Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Abọ́lá márùwá sọ pé àyìnlá Olúwa. Àbámọ̀ Àjàní sọ pé àyìnlá Olúwa. Àbọ̀mọ̀ Lálòdé sọ pé àyìnlá Olúwa. Abọ́lá márùwá sọ pé àyìnlá Olúwa. Àbọ̀mọ̀ Lálòdé sọ pé àyìnlá Olúwa. Kó dàbí òní tó àyìnlá Olúwa.
Adúpẹ́ àsọpẹ́ ayé Olúwa. Adúpẹ́ àsọpẹ́ ayé Olúwa. Kódà bí òtí tó àwọn Olúwa.
Adúpẹ́ àsọpẹ́ àyìnlá Olúwa. Adúpẹ́ àtúnṣọpẹ́ àwa ènìyàn Olúwa. Dàbí òní tó àwa ènìyàn Olúwa.
Adúpẹ́ àsọpẹ́ ayé Olúwa. Àwa dúpẹ́ àsọpẹ́ ayé Olúwa. Kódà bí òtí tó àwa Olúwa.
Má dá mi padà sẹ́yìn mọ́. Fàbí má mi padà sẹ́yìn mọ́. Fàbí Ọlọ́run, ó ti sún mi síwájú, kí má padà sẹ́yìn. Ó ti sún mi síwájú, kí má padà sẹ́yìn. Ó má pa mí sẹ́yìn mọ́. Fàbí
Kò máa tún ṣe ìmí. Fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n máa pariwo. Ìwọ ló mú Mẹ́ka wọn lọ ṣàgbolo.
Iná tí iná kan pẹ̀lú rọ́bà náà, Ọlámárúwá, MC Olúọmọ àti gbogbo tíìmù yẹn ẹ̀dẹ̀ ní báwọn orógun àgbà náà. Wọ́n ti believe láyé wípé mi lè jẹ́yàn kankan. Islamic hip hop ti dé ẹ̀dẹ̀ tí ì rí nǹkan kan. Gbogbo Mùsùlùmí, ẹ jẹ́ kí a fìmọ̀ ṣọ̀kan, mo fẹ́ di star, mi ò dẹ̀ tí ì ríyàn kankan tó lè break mi, tó lè stop mi, tó lè pe mọ́rọ̀ búkàtà ni Ọlọ́run bá mi. Asalaamu aleykum, wa aleykum salam, mo ti kírun, mo ti gbàwẹ̀, mo ti ṣe sàrà. Tó bá fẹ́ ké Kùránì, ṣó máa lè ṣe sàrà. Àdúrà mi ti gbà nínú oṣù Ramadan, mo ti ṣàṣàlátù ṣàlùwàlá nínú kẹ́tù. Mo ti yan nọ́fìlà méjì nínú kásítù. Bọ́tà mi bá kú wà láì mi ò ní bá wọn kẹ́dùn. Ó ṣogbógun bá jẹ́ gbógun hamaka kùrìsíyù. Èmi Hadis nigga, I'm really growing bigger. La Cream Records, ọmọ Ìlọrin original.
Alásàlátù, ẹ jọ̀wọ́ kí Rọ́bànà àti nà fi dúnìyà sánọ́ta. Gbogbo àwọn ọ̀tá mi, gbogbo wọn ló máa sálọ́ta. Rọ́bànà àti nà mí lẹ́jú karamọ́ta. Àwọn àfáwa nìkan ni wọ́n ní sàkàràmọ́ wa. Rọ́bànà àti nà fi dúnìyà sánọ́ta. Gbogbo àwọn ọ̀tá mi, gbogbo wọn ló máa sálọ́ta. Rọ́bànà àti nà mí lẹ́jú karamọ́ta. Àwọn àfáwa nìkan ni wọ́n ní sàkàràmọ́ wa. Wáhí is nine Salasat Kaluba. What I'm doing right now, tó bá lé mi ṣó lè bá. Èmi ní táyé wọ̀ ní kẹ́mi, tàbá sáré wọ̀ ló máa gbẹ̀yìn. Ọ̀rọ̀ tó sọ yìí máa lẹ́yìn, ó lè fọwọ́ àgùkọ sẹ́yìn. Láti yá rizikù ha rọ́gàdá, nkúlì mọ̀kánì, salamun qawla, min rabbi rahimi. Tasatu rizatu wa jabaruti wa tasatu bi malakuti wa tawakkaltu ala al-hayy allazi la yamutu abada. Allahumma isrifu anna zali wa ba kullu shay'in wa najina min al-khayri wa tahuni ali bala bi lutifika ya latifu ya kabir ya wahabu ya razak ya Allahu ya wadud. Ẹ̀mí na salawatu nẹ́bà ní ṣàṣàlátù, ẹ jẹ́ ká ṣàṣàlátù ká lè yọkó Muhammadu sallallahu alaihi wasallam. Alásàlátù, ẹ jọ̀wọ́ kí lẹ gbójúlé. Alásàlátù, ẹ jọ̀wọ́ kí lẹ gbójúlé. Rọ́bànà àti lọ fi dúnìyà sánọ́ta. Gbogbo àwọn ọ̀tá mi, gbogbo wọn ló máa sálọ́ta. Rọ́bànà àti nọ́mílà dùn karamọ́ta. Àwọn afáwa nìkan ni wọ́n ní sàkàràmọ́ wa.
Ó wálẹ̀.
Rọ́bànà àti lọ fi dúnìyà sánọ́ta. Gbogbo àwọn ọ̀tá mi, gbogbo wọn ló máa sálọ́ta. Rọ́bànà àti nọ́mílà dùn karamọ́ta. Àwọn afáwa nìkan ni wọ́n ní sàkàràmọ́ wa.
Ire lọ́sùn ire lọ́sí mo fẹ́ níwájú pẹ̀lẹ́ yìí. Àṣà bí mo jáná kò ní kí n má lo bẹ̀tà bí. Àṣemọ́tótó jẹun tó dára kí Versace. Ìforíkanlẹ̀ mi ìtẹ́ kọ̀ọ̀kan mi ti yé ní. Alhamdulillah. Ilahi ya Rabbana taqabbal du'ana.
Ṣé o ṣe máa wáyé?
Alásàlátù, ẹ jọ̀wọ́ kí lẹ gbójúlé.
Ẹ alájà.
Alásàlátù, ẹ jọ̀wọ́ kí lẹ gbójúlé.
Ahmed.
Rọ́bànà àti lọ fi dúnìyà sánọ́ta. Gbogbo àwọn ọ̀tá mi, gbogbo wọn ló máa sálọ́ta. Rọ́bànà àti nọ́mílẹ̀ dùn karamọ́ta.
DJ.
Àwọn afáwa nìkan ni wọ́n ní sàkàràmọ́ wa.
Ọmọ Mùsùlùmí.
Rọ́bànà àti lọ fi dúnìyà sánọ́ta. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ orí mi. Masha Allah, la quwwata illa billah. Masha Allah, la quwwata illa billah. Èmi ìmáàmù ẹ̀yìn dàda ní. Islamic hip hop take over. Ọmọdé àná ti dàgbà. Hip hop àti sóyà. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kẹ́. Ọlámídé àti Nemix. Nice àti Sẹ́ríkì. Mr.
Àti Ilowe.
Láìpẹ́ rọ̀bì Ọlọ́run tó bá ti kẹ́ Muhammad ní gbòòrò Mádínà, Ayọ̀ níbẹ̀ láìpẹ́ rọ̀bì Ọlọ́run.
Láìpẹ́ Ẹja sọ pé sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run tí a kí ànábì. Bàbá wa Mọ̀lánà ṣe Ahmad Tijani.
Tijani radiyallahu Ilyas radiyallahu ta'ala, Sisi radiyallahu anhu, radiyallahu ta'ala anhu, radiyallahu ta'ala anhu.
Bàbá ṣe Ibrahim Niyas. Bàbá Seydi Ali Cisse. Bàbá wa ṣe Adam Abdullahi Al-Aluri. Bàbá wa ṣe Kamaluddin Al-Adabi. Bàbá Mudirul Markaz.
Bàbá wa ṣe Ibrahim Alabi Ọlọ́run gbẹ́bẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Káàrí gbogbo àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run àwọn tó ti lọ́nu ọlọ́mọṣà àbánikẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù lókè erùpẹ̀, ọlọ́mọṣà àbánisọ wọn.
Àmín.
Bisimilayi kúrò wàllá bisimilayi lílàfi.
بسم الله الرحمن الرحيم. قل هو الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
الله أحد.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àmín.
آمين.
Lẹ́yìn ìgbà náà, a wá kí ìkàlẹ̀ gbogbo àwọn àfáà wa ní ìkàlẹ̀. Látòrí bàbá wa Chief Imam gbogbo olúùlú tá a wà yìí láti òkè lókè, bàbá wa Maulana Asheikh Alhaj Al-Imam Abdul Jalil Hussein.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.